Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
Ọjọ́ kí n yìn ọ́ ju àyókù lọ, wọ́n ti ń lo ọ́ ń lo ọkọ́ látẹ̀ẹ̀kan tí ń wú ọ lọ́ọ̀kan. Mo wá dé ọwá sọkọ́lẹ̀ ọwá ọ̀fọwọ́ rulẹ̀, alábòsí ni ọ.
Alábòsí ni ọ.
Sọ̀rọ̀ àti òfin ọwọ́ rulẹ̀ wọ́n ìmọ̀ nígbàgbọ́ wọn ju tiẹ̀ lọ.
Tiẹ̀ lọ. Àwọn náà ń ṣe kéjì máa.
Ẹni tí wọ́n máa kó bẹ́rẹ́ ńgbà tó rí èèyàn tó wá dẹ́yìn tí ń fò fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́, òun àti èṣù lọ́mọ ìyá.
Bẹ́ẹ̀ ni.
ولكن أخي من ودني وغائب.
Sẹ́sìn pé fóònù burú púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹnikẹ́ni kan pè mí jẹ́ onírọ́ ní kò mọ̀ pé òun tí ì pa fóònù. Àwọn ìgbẹ́ ti jí sábò gbogbo wọn wọ́n sì ń gbọ́ ọgbẹ́ báyìí.
Bá sì ń gbọ́.
Wọ́n tún dé bá mílíọ̀nù padà, wọ́n sáré wọ́n wá mo ní àwọn bàtà yín.
Alábòsí ni ọ.
Ọ̀tọ̀ ọ̀dùn fún mi lẹ́ẹ̀kan tó lọ lójú mi lẹ́sìn.
Lọ́tún lò nísìnyí.
Bílẹ̀ ò bá ní ga jù ọ lọ. So káàrí yín, àpẹẹrẹ yín ò jọ á lójúmọ́, ọlọ́ọ̀ ti túṣẹ́ yín hàn wá lẹ́yìn.
Allah.
وليس أخي من ودني رأي عيني، ولكن أخي من ودني وغائب.
Allahu Akbar.
Bàbá ìyá mi tó ti wá dúró bẹ̀ yẹn, èmi tí ẹ̀ tí wọ́n sí àdúrà. Àwọn ẹni tí a bá wo ojú àwọn pẹ́lú pọ̀ pé wọ́n sí àdúrà, àwọn òfẹ́ kan ní yọjú tí ń fi dé. Wọn ò wá jòkó tí mo fi dé.
Tí bàbá yìí dé.
Èmi dá ń pọ́n lè ẹ̀rọ ra àlùbáríkà fún ayé ni. Ọlọ́run sì tájú báyìí lọ.
وليس أخي من ودني رأي عيني، ولكن أخي من ودني وغائب.
Àmín.
Lédè tá ì ṣe yìí,
Bẹ́ẹ̀ ṣe yìí.
ìwé kan bẹ tí mo ti mọ́jọ́ mọ́ rí ìjà ti tẹ káàdì tí ó lè lọ bá kábíyèsí ọlárẹ̀pẹ̀kun.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́gbà akẹ́ wọn sí.
Àmín.
Ló bá ku ọ̀tún la ti ń ṣe program lábá ní a ọmọ lè márùn ún ti dá èyí jọ náà.
Allah.
Mo fẹ́ sọ wọn lọ ilé ọkọ ìwọ sì lọ́ọ́ sí wà sí ibẹ̀. N lè pé mo ti lọ́jọ́ ìnáwó bí mo ṣe yẹ síjọ́ kejì nù.
Allah.
Ẹ̀rọ ti dé bá ọ̀bá yóò nàbà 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 kálukú bá padà sáàyè rẹ̀. Èèyàn máa ń mọ rírì ẹni tó bá tóbi jù ní lọ ni.
لا كما ود اللسان بنافع.
Kódà tó bá sọ ń pa déédéé tẹ́ ẹ ṣe níbí,
Bẹ́ẹ̀ ṣe
Wá sí.
ẹ ti ní wọn ká wọn sí lọ́dọ̀ lọ.
Allah.
إذا لم يكن أصل المودة في القلب، لا كما ود اللسان بنافع.
Ìfẹ́ àwọn òwúlò.
Òwúlò pa.
إذا لم يكن
Àṣìṣe ẹni tí ò lè sọ tó dùn.
Bẹ́ẹ̀ ni.
Olùfẹ́ tá a bá ń la ọkàn lẹ́ta bábà tó dáa níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Allah.
Ọ̀rọ̀ dúdùn lẹ́nu.
Ee,
إذا لم يكن
ọ̀parí rẹ̀ ọ̀rọ̀ dúró lẹ́nu òróòró lọ́kàn.
أصل
Òwúlò lọ́kàn.
المودة في القلب.
Èyí ni wá sí àkọ́kọ́.
Na'am.
Al-hurmatu khayrun mina at-ta'a. Kéèyàn bá àwọn èèyàn.
Gbogbo àwọn èèyàn.
Kódà bọ́ọ̀ sí ń bẹ̀ gbà ní olóore jẹ́ tí ń tẹ̀lé ọ̀ka.
Allah. Allah.
Náà.
وأكثر ما طريقا يسرك قوله.
Ẹ kú iṣẹ́ ọkàn.
ولكن قليل من يسرك فعله.
N tí ì jẹ́ kí aṣáájú tètè kú lẹ́ní lọ́wọ́.
Lè ní lọ́wọ́ yìí.
Aṣáájú tí wọ́n bá fún ní payback táwọn èèyàn san ìwà rẹ̀ fún ìrònú lè pa sínú yàrá.
Tó fi dáadáa sán.
N tí wọ́n bèrè ní pé ṣe ń dáa ni.
Ṣé ń dáa ni? Ládùúgbò dáadáa mi yìí. Ṣé tó wá yẹ kí n máa gbà lọ wọn nìyí?
Ó dáa fún ọ.
وأكثر من طريقا يسرك قوله.
Ìgbà tí mo wà nílọrin ẹ tètè gbọ́, ẹ wá tẹ̀ ọ̀yàn fún ẹ wá sáré bọ̀, ha ń gbọ́ ni. Ṣùgbọ́n adágbére fọ́lọ̀ míì tí ó bèrè pé mo lọ dé gbọ́dọ̀ ní.
Tòní. Ó sì gbọ́.
Àti ìdágbére kí ṣe púpọ̀.
Adágbére.
Bí ẹ bá gbọ́ ọ̀tọ̀, ẹni àpògbọ́n náà ń kọ́.
Allah.
ولكن قليل
Ẹ kú iṣẹ́.
من يسرك فعله.
Ntẹ́ yìí jẹ́ kéèyàn sáré ọ̀kan lẹ́sìn fún mi.
Mo lè sí fún bàbá yìí.
Min al-baliyati an tuhibba wa man tuhibbu yuhibbu.
Allah. Allah.
Àgbákò ní kọ́ fẹ́ torí èèyàn kú. Ẹ̀tọ́ wá fẹ́ torí ẹ kú, kò wá tàfẹ́ rẹ fún ọ padà.
Tàfẹ́ yẹn padà.
Ìbànújẹ́ rẹ ló pààyàn dànù.
Allah.
ولكن قليل من يسرك فعله.
Ọ̀rọ̀ yóò ní dojú.
آمين. لعمرك ما ود اللسان بنافع.
Èyí ń jábọ́ sí lọ́wọ́ ilé wà lọ́dọ̀ mi l'Ábújá. Ẹnìkan bá pè kò wá mọ̀ pé bẹ̀rẹ̀ mo wà.
Wọ́n mọ̀.
Nígbà ń là á mẹ́rin fòkìfòkìfòkì. Mo ní kò mọ̀ pé mi tó la ọkọ̀ mọ́ lórí náà mo wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Mo wá dé láti Àbújá. Àtẹnugéètì ló ti bọ́ bàtà. Mo ní mùnáfìkì ni ọ bàtà yìí.
Kì í ọlọ́wọ́ bàtà.
Àgbàlagbà tó bá sí léwọ̀ kò sí nà mọ́, kò sọ́nà bẹ́ẹ̀ lókù.
Àbí?
Mo lọ́ọ́ ti nà ní ilẹ̀ yóò rojọ́ bẹ́ẹ̀ kì í ṣe èèyàn.
Bẹ́ẹ̀ni.
ولكن قليل من يسرك فعله.
Mo kí bàbá wa
Bàbá wa.
wòkílù mùsùlùmí.
Ẹ̀yin náà fẹ́ gba tí yìí.
Tí ó mú ìdí lè mi jẹ́, èyí sì bí mú ìdí bàbá bàbá.
Bàbá mi.
Ẹ̀yin náà fẹ́ gba tí.
Ọlọ́ọ̀bà mójútó yín.
Àmín.
لأمرك
Mo tẹ́ ọmọ kalẹ̀ nílọrin.
Allah.
Àwọn gbóúnjẹ lọ láràárọ̀.
Láràárọ̀.
Mo ní kí ló dé, wọn ní kábọ́lẹ́yìn ni wàá bẹ́ẹ̀ sì ní gbóúnjẹ wá.
Àbí?
Bí ẹ̀ sì ń gbé wá lẹ́kọ̀ọ́ láti Kòròdú.
Bẹ́ẹ̀ni.
ما ود اللسان بنافع.
Òní ẹjẹ́ aṣọ tí èèyàn bá ṣe ń dáadáa bàbá o. Káwọn bá kú sípò alábòsí.
Allah.
إذا لم يكن أصل المودة في القلب.
Ẹ̀ ní parẹ́. Ọlọ́run ti ta ọjà tẹ́ béèrè èlé yóò tún wá fi sí i.
آمين.
Èlé tí ó jojú owó lọ.
وأكثر ما تلقى
Àwọn sáré àgbẹ̀
يسرك ولكن
Ìmọ̀mù alágbọ́.
من
Ìmọ̀mù alágbọ́. Ẹ tó súnmọ́ síláàsì mi ló pọ̀nù.
Bẹ́ẹ̀ni.
Àsopọ̀.
Mo lọ sí mo ti kí Jímọ̀ fọ́dún 7 kí n tó lọ Central Mosque.
Bẹ́ẹ̀ni. Ọdún 7. Bẹ́ẹ̀ni.
Ẹni tó sùn ló pọ̀nù.
Bẹ́ẹ̀ni.
مضى الدهر والأيام والذنب حاصل.
Ẹnàró. Mo kí ìmáàmù wa ní ààfin. Ẹ̀rí tó lògùn ìmáàmù tọrọ máa kí wọn lẹ́yìn wákàtí márààrún náà.
وجاء رسول الموت والقلب غافل.
Chief Esiele the young
Ẹ̀sí Young.
ní gbogbo òjòyè kábíyèsí bàbá ẹ̀nàró àwọn ní young jù lọ́jọ́ orí wọn.
Àwọn náà young.
مدى الدهر والأيام
Chief Esiele.
والذنب حاصل.
Bàbá mi lọ́dọ̀ mi jẹ́ kan di bí aago 8 alẹ́ òun á tì dé. Ìyàwó wọn wá pè wọ́n. Ọ̀dọ́ ni wọ́n mú wa gbà fóònù nílé mọ́mọ́ ẹ̀ bá sọ̀rọ̀.
Ẹ ti ń wá.
Mo ní bàbá ẹ̀ tó yanjú ilẹ̀ dì sí wọn.
مدى الدهر والأيام والذنب حاصل.
Very careful. Lọ́jọ́ orí kí àwọn tó máa bèrè pé mo lẹ dé ẹ̀yìn sàgbàlagbà mùsíbà ni.
Wọ́n ṣe fádè yìí lẹ́.
Àwọn ẹgbẹ́ tí ó rìn lọ́tọ̀ lé béèrè tó ló ti sú ará agboolé.
وجاء
Kódà bó lo oko ẹ̀rí bẹ́ẹ̀ náà kó dé.
Méjì ò bá san káàkiri kì í ta. Tó gbó ti sú ara ilé.
Àbí ó tẹ̀ ẹ̀kọ́ tagúté.
Ó sú ọmọ, ó sú ìyàwó.
وجاء رسول الموت والقلب غافل.
Ọ̀rọ̀ èmi ò pọ̀.
Naam.
Mo kí bàbá wa Mọ́gàjí.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mọ́gàjí.
Bámọ́gàjí.
Ilé ọlọ́fà lára yìí òbí tètè bí ọlọ́fà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo kí kábíyèsí ọlọ́fà o.
Kábíyèsí o.
Ọkùn méjì.
Kábíyèsí o.
Ó gba ẹ̀dá tó kí ilẹ̀ dáadáa. Kábíyèsí o. Ọ̀ ní kí rọ́bà sọ̀rọ̀ ní kíta iná.
مضى الدهر والأيام.
Ajábá sí méjèèjì. Mọ́sálásí wọn náà ní.
Mọ́sálásí wọn náà ní. Jàmáà kan náà ni wọ́n.
Òun ilé adákẹ́rìn.
Ilé adákẹ́.
Ẹlẹ́lákẹ́jayé.
Ẹ̀yà kùn lọ. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn sáà ti dákẹ́ sí.
Ọ̀sájà kẹ́sì kan.
Bẹ́ẹ̀ni.
Ẹni kí ni?
Orílẹ̀ mẹ́ta.
Orílẹ̀ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Àrùn mẹ́ta.
Bẹ́ẹ̀ni sà.
Ti Ṣàrífù Díìnì.
Ilẹ̀ kò lè mọ́sálásí.
Ilé olóògbé.
Jẹ̀mọ́ kan náà ní gbogbo abẹ́rẹ́ yìí nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kẹ́ máa mú wa ní.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run kò.
Wọ́n tún wá ń ṣe nọ́mà, wọ́n lè ń ṣe nọ́mà. Ẹ̀ wá kógun jalé.
Bẹ́ẹ̀ni.
Kó láwọn náà jẹ́ àjòkó àfa àlágbolé, mélòó làá máa pé ó.
Àbí? Àbí?
Lọ́wọ́ ìbílẹ̀ kẹ́ máa gà.
Ẹ̀yà kò lọ.
Náà.
مضى الدهر والأيام.
Mo kí èrè bàbá Ṣẹ̀rífù dín tẹ kù. Torí ẹ̀ ní bàbá mọ́, ọ̀bọ̀dá rẹ ti di bàbá rẹ. Kí ẹ kí n rí.
Bàbá ní kí àwọn bàbá yín.
Ẹ̀yin bọ̀dá. À ń bọ̀dá.
Bàbá.
Bàbá kú bàbá ní kú.
Ṣé ẹ ti kí ẹ náà?
Sẹ́yìn kí àwọn.
وجاء رسول الموت والقلب غافل.
Mo kẹ́yìn náà tẹ̀ tẹ oríire yín pa.
Bàbá kí.
Àbúrò mi yóò jẹ́ superstar bá ẹ̀gbẹ́ rẹ̀ ní òjò ọlọ́tẹ̀. Àwọn ẹni ní wá sí òun àgbọ́rì. Ògbóǹde.
Ohun tó bá dáa ní èdè lọ́dọ̀ tiẹ̀.
Etí tiẹ̀ ní ìgbọ́n tó dáa. Bẹ́ẹ̀ bá foyín ẹnu tó kò sí oyin kọ́lá bùkún kan. Ahọ́n wòye rẹ̀ ní òlàlùbáríkà.
Allah.
Kó lọ mójútó ahọ́n rẹ̀. Ahọ́n rẹ̀ ló sórí ibú kìí sórí.
Bẹ́ẹ̀ni, àárẹ̀ dé nù.
Kéèmí lu ẹ̀ kó máa ju kólà kìí sàbùkù pa olójú rẹ̀ rírí tó dáa.
Bẹ́ẹ̀ni.
نعيمك في الدنيا.
Ẹ tó bá ní tó dáa tí ń wò ní kọ̀rọ̀ tó bá rí tó dáa níta kò ní banújẹ́.
Ìbànújẹ́.
Ẹni tí ò bá ní tó dáa ní fẹ́ kí n tó lọ wò.
Bẹ́ẹ̀ni.
غرور وحسرة.
Abẹ́ni.
وعيشك في الدنيا محال وباطل.
Ẹ o ti ń jẹ́ ọmọdé náà ló ti ń jẹ́ ọmọdé.
نعيمك في الدنيا.
A kí ẹ̀yin ìyá Ṣàrífù dín.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin màmá.
Ṣé ọlọ́gbọ́n mi ni? Ee, ìyá lọ kí ẹ kí n rí. Ẹ jòkó dáadáa.
نعيمك في الدنيا غرور وحسرة.
Tí mo ní ọ̀gì ẹ̀rọ mo ní ọ̀kì ẹ̀rọ.
وعيشك في الدنيا محال وباطل.
Ẹ̀wọ̀ kíláàsì.
وعيشك في الدنيا محال وباطل.
Jòkó dáadáa. Ẹni bá ní ọmọ ìlú òní sọ̀fò.
جزى الله أن الموت خيرا فإنه أبر بنا
Tàbá tó kí. Ayé dúdú ọní ń dákun.
من كل شيء وأرأف.
Mo lè gbé wọn kójú àgbo yípo ó wọ̀rọ̀ àyè.
أبر بنا من كل شيء وأرأف.
Ìgbésẹ̀ ní kọ́ náà kí wọn, wọ́n ní ọ̀rọ̀ wọn ò nárí kó lé. Ọ̀ ní family problem. Àgbá ìwé yín, ìwé òsì gbélé, àmọ́ ẹ̀sìn nọ́mà. Mo kí bàbá bá lé ilé wá bí o. Àyájú wa tó ọ̀kín Abdulrahim ọ̀kín. Ah, bàbá nù.
Bẹ́ẹ̀ ni gbà.
يعجل تخليص النفوس من الأذى.
Bàbá wọ̀kìlì.
Bàbá wà kiri.
Ọ̀rọ̀ tá ń bá bọ̀
Na'am.
lórí òkú Fas, Aláàjì Fásá sí Balógun.
Fas.
Náà.
Ní kí ọmọ imam láàrin yín tí ìyá rẹ̀ jẹ́ ọmọ tí ń bí. Dìbò zina. Ọ̀dà. Ẹ́ wá bí.
Bàbá ní ọwá.
Nasiru.
Tí ẹ̀rọ fún ìrọ̀kọ̀ ya yín. Ọ̀wọ́ tí wọ́n lẹ́sìn, tó ní tó lè lọ tí wọ́n ti gbọ́dọ̀ jù kúrò rẹ̀.
يعجل تخليص النفوس من الأذى.
Ṣé ìrọ̀ mẹ́rin rẹ̀?
ويدني إلى دار التي هي أشرف.
Sẹ́yìn náà wọ́n. Bàbá Sàlámì ló bí bàbá tiwọn nínú ìmọ̀mù wa.
Allah.
Màmá tiwọn ni wọ́n bí pẹ̀lú bàbá Ṣàrífù dì.
يعجل
Ibi tí ṣe máa wọ́n níbi máa ṣe tó wù ní ìmọ̀mù.
تخليص النفوس من الأذى ويدني إلى دار التي هي أشرف.
Ọ̀rọ̀ tí mo bá ṣe ìjágbó lónìí, òun náà ni ọ̀rọ̀ Ànábì Muhammad. Mo kí àwọn àgbáyé adákẹ́rìn ẹ̀yìn lẹ́yà ẹ̀ṣẹ̀ yàrá lámúlò gbé mo kí tẹ̀ tí bá wá bọ̀ látọdún yìí. A tó di bàbá lójú yín náà tó bí yín. Lọ́nà fi ń bàbá àwọn ọmọ yín náà. Ilẹ̀ ta sí wàá gbóró. Èyí máa sọ fún kálukú ṣe tó bá ṣe ẹ̀sán òkè. Kẹ́mi ní sàgbogbo yín. Ẹ̀sán òkè.
Ẹ̀sán òkè.
Yòó lè gbẹ́kẹ̀ta fún wa ìkó lọ́mọ wọn ò ní bọ́ sí. Kò rọrùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ọkọ̀ ọ̀fẹ́ bá jà kádà wá ní dẹ̀ láàmú. Ọlọ́run tó sì kàkọ́lẹ̀ lówó kí nǹkan tí wọ́n kọ́ bàjẹ́. Kò kì í sóògùn Ọlọ́run tó Ọlọ́run ló ń dá èyí mo sọ dé ó sì máa mójútó fúnra mi.
Allah.
Kí ni mo jẹ́ wá sí ẹ̀kejì fẹ́ẹ̀ tẹ́ di ìkàsọ́kàn wá bì?
Ìkà lọ́kàn.
Mo bá ẹ sọ fọ́kalẹ̀ tọ́lá bá bẹ̀rẹ̀ sí ní jẹ ìyà ẹni tí ó mọ̀ sí ó jẹ bẹ̀.
Allahu akbar.
جزى الله عنا الموتى خيرا فإنه
Àwọn sèmánù sẹ́yìn náà ọlọ́ba kí wọ́n sí i.
أبر بنا.
Ó lè bá sọ bàbá wọn dà, bàbá wọn dà. Wọ́n ti kílíà ọ̀nà fáwà ẹ tó bí àwọn gbègbè.
أبر بنا.
Because ààrẹ pọ̀ tó báyìí kó mọ́ sí ìkà. Wọ́n kọ́ sójú ni.
Kọ́ sójú.
Wọ́n á sí kejì náà. Ẹ múra síkà.
Ẹ múra sí i.
Ẹ̀mí rẹ̀ ó gùn tọmọ rẹ̀ fi kó àjọ tó dá.
Allah.
Torí tí tọ́ bá kú tọmọ rẹ̀ fi ń kó ọ̀rọ̀ ní bá sunkún yóò kàn máa sáná nínú. Ó sì yẹ kí ọmọ ìjẹnu rẹ̀ kọ́ tó kú.
Wọ́n tó kú.
Àbí bẹ́ẹ̀ bá gbin ọsàn sókè nìkan náà kó mú bẹ.
Yóò fẹ́ lọ.
Ẹ bá mi lò.
Yóò fẹ́ mú.
Bẹ́ẹ̀ bá lọ́gẹ̀dẹ̀ ńkọ́. Nìkan náà kó jẹ́ bẹ́ẹ̀.
Yóò fẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Sọmọ ẹ̀kan ló dàjẹ́ ni.
Rárá o.
Ẹ́ òye kẹ́mi kà náà gùn ó lè jẹ́ nínú ìyàtọ̀ wọn ló jẹ.
Máa kó tó.
أبر بنا.
Àwọn olùdarí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Kéèkì ní kàtàlá ìbára wá sójú rẹ̀.
كل متاع الدنيا قليل.
Lọ́nà àgún.
Ìmáàmù Àbú.
Ẹnà orí àdá. Sẹ́yìn bẹ.
Ó wà.
Ọmọ yẹ lẹ́yìn.
Ẹjọ̀ kó kó
Ó wà.
àgbégbé kó wà sí. Ẹnà
Àfọ́sọ̀ sẹ́yìn.
Náà.
كل متاع الدنيا قليل.
Ọ̀rọ̀ tó ń bá bọ̀.
Náà.
Òun náà ni pé kí ló fa kú ọ̀wọ̀ọ̀wọ́? Kí ló fa ìbànújẹ́? Kí ló fa wàhálà tó tó báyìí? Gbogbo medical doctors wa tó ní wọ́n pé Wọ́n ti sápò Nàìjíríà tán.
Bẹ́ẹ̀ni.
Eléyìí Saudi lẹ́kì gbogbo òlú ni wọ́n sá lọ. Kí ló dé torílẹ̀-èdè ìlú oríkodò? Kullu ummati mu'afa illa al-mujahirin. N tó fa wàhálà al-mujaharatu bil ma'siyah aw bil ma'asi.
Ló fà á. Allahu Akbar.
Ẹgbẹ́ tẹ̀lé mi díẹ̀ lásìkò tí ò ní gùn. Wọ́n sọ̀rọ̀ díì ọlọ́ba ké wọn sí.
Ọlọ́pàá wọn sí.
Tí ń dá wàhálà lẹ̀, òun ni kéèyàn máa ṣẹ̀ pààyàn-pààyàn, kéèyàn ó ṣẹ̀ báyìí, kó máa fi ẹ̀ṣẹ̀ ṣe fáàrí.
Ń dálẹ̀. Ó sẹ̀. Kò sáṣepamọ́ ẹ̀sẹ̀ mọ́.
Kó máa fi ṣe fáàrí.
Àṣehàn ló kù.
Èmi Mẹ́kà àti kiri sábàkà, kiri màkàríyà, kẹ́bi pàtẹ ọtí,
Bẹ́ẹ̀ni. Láwíyà. Lọ́sàn-án gan.
káfíńrí Mẹ́kà sí ìgò ọtí,
Allahu hayyul qayyum.
ẹgbẹ́ láti pólì, ẹ̀ka ìmọ̀sáńtẹ̀ nìkan tó débì, ẹ̀wọ̀n akáyé bí ta ti pàtẹ ọtí lọ́tún lọ́sì, ẹ rí i pé ó ju iye mọ́sálásí lọ.
Mọ́sálásí lọ.
Allahu hayyul qayyum. Allah.
Ẹjọ́ tí wọ́n bá kúnyàn ní aṣẹ́wó níjọ́ pé lágbájá yìí, aṣẹ́wó ni o, tí wọ́n bá pè ní tútù,
Láàmú òwò aṣẹ́wó.
ilé sì túmọ̀ lórí ọ̀ẹ̀dẹ̀ wo ni òṣàṣẹ́wó lónìí.
Kò sí.
Wọ́n sì mọ ìdẹ̀ tí wọ́n bá ti ń wẹ jánábà haramu kalẹ̀, àlùbáríkà ò ní wọbẹ̀.
Allahu Akbar.
Ẹni ní ẹ kò sáṣẹ́wó, àwọn ọmọ yín ti ń lọ, gbogbo ọmọ yín èwo ló gbé lẹ́kùn lọ ní ọkọ?
Àbí?
Wọ́n ti wọ́n gálángàlá, aṣẹ́wó nìyẹn.
Bẹ́ẹ̀ni. Àbí? Owó aláǹgàlá ló ti wọ́n tán.
Wọ́n lọ ẹ̀rẹ́ kò sáṣẹ́wó ní ìjà kò sẹ́wó kí ni gbogbo ọmọ yín bèrè náà lọ fún wọn, èwo ni wọ́n ti wọ́n lẹ́kùn rẹ̀?
Pátá.
Wọ́n ti já fẹ́rẹ́mù gan.
Ọjà. Bẹ́ẹ̀ni.
Gbogbo ṣọ́ọ̀bù jẹ́ pàtẹ kò sọ́jà ń bẹ náà.
Ọjà náà o.
Cooperative.
Ebi lèèyàn fẹ́ rà, just wedded, about to wed.
Níbo?
Tí bàtà kò gba kádàrá, ọmọge dàmọ́, gbogbo ara wọn ti sọ̀kalẹ̀.
Wàláì.
Kò sí tọkùnrin ó tilẹ̀kùn wọn mọ́ ara wọn. Kálukú kan gba kálukú tó kásá bí ẹ ká máa lọ ní. Ìwé ló wá kù lọ́mọge wọn ò lápè mọ́, wọ́n ti gbá dáadáa.
Bẹ́ẹ̀ni. Ọ̀pọ̀ wọn ti dá délé bọ̀.
Sáà ló sọ̀rọ̀.
والآخرة خير لمن اتقى ولا
Àwọn èsì ni wọ́n ti tí ẹ ti lọ wọlé ibúdé, wọ́n á máa wẹ̀. Wọ́n ní ẹ̀dẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ bá ti lè kán kalẹ̀, ìdúró sápò lẹ̀.
Allahu Akbar. Sọ̀rọ̀ là ń ṣe ra wa.
Àbí ẹ wàhálà tá a kó sílẹ̀ ẹ gbọ́dọ̀ bú ìyàrá máa rẹ̀ lágbo ilé rẹ́lẹ́sì.
Gbà kó sí.
Nígbà tí pé yàrá kan tí wọ́n máa lè jẹ́ ẹbí síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn bàbá Obama, obìnrin mọ̀ pọ̀ máa lè lójú wáyé.
Ọmọ.
Ìwọ náà sì padà mọ̀ tó bá yá torí òun ló ń lẹ̀ lóko lójúmọ́ tó bí. Èyí tí ìfẹ́ ìdìbò rẹ̀ lọ, dájú máa parí àìṣúchì yóò pa ọ́ ló sọ.
Yóò sì ọ́ Yóò sì ọ́ ní ẹgbàá.
ولا تظلمون.
Ní ìlà sí mo ní ọkọ ẹgbẹ́ kan mẹ́rin súnmọ́ kílò tó sú.
Àbí?
Títa ló dúró sí dáadáa nà.
ولا
Ó bí ìbejì, ìkan dúró ní aago 3, ìkan dúró ní aago 7, méjì.
Ọkùnrin méjì.
Àwọn àṣẹ tẹ́sì fún ọ, wọ́n ní bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní ìbejì.
Wàlá.
ولا تظلمون فتيلا.
Ẹgbẹ́ yìí náà lẹ́dọ̀ ní sọ̀rọ̀ bá.
أينما تكونوا يدرككم الموت.
Ẹlọ́kùnrin àgbàlagbà tí ẹ bí wa ní òrò tẹ́ bí wa tó rá àmà tó tó bàbá wa jẹ́ àmọ́ bọ̀dá tá a kan pè ní bàbá. Tá a bá yẹ tó lọ tó kù lákò, èèyàn kú tẹ́lẹ̀ di bàbá.
Bẹ́ẹ̀ni.
ولو كنتم في بروج مشيدة.
Wọ́n ti mú gbó, wọ́n ti mú gbó kẹ́yìn nísìn.
Ó ti pẹ́.
Níjọ́ tí ayé ti bẹ̀rẹ̀ ayé ni gbó ti ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń bẹ̀rẹ̀ tí mú níjọ́ ni.
Ó wà coded.
Bẹ́ẹ̀ni.
Yóò sá lọ. Tọ́lá gbọ́ngbà náà, àdúgbò ó sọ àbẹ̀yẹ mọ́tọ̀. Yóò dá wàhálà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lónìí, wọ́n ń ta lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ báyìí.
Wallahi. Gbogbo àwọn èèyàn sì gànà tàbí pátápátá.
Lójú lójú wíńdò yàrá rẹ̀ ní òmò.
Wọ́n wà lé sórí igbá. Kò sáàgbó lótò ní government house.
Bẹ́ẹ̀ni.
Ibi táwọn ọ̀dọ́ tí sórí ibú tó kò tọ́lá lẹ́ ilé ìjọba nù.
Bẹ́ẹ̀ni.
Igbó kọ̀ọ̀dín mo gbọ́ ọjọ́ ọjọ́ ọdún náà.
Àkàrà wọn lọ.
Gbogbo àwọn kẹ́míìsì tí wọ́n ń ta fọmọ ọlọ́mọ. Ọmọ wọn ni ó mọ̀ ọmọ jù láyé.
Àmín.
Àmín. Náà lẹ gbọ́ yìí.
Mo gbọ́ tó ọsọ́jọ́ ọdún náà lọ́nà òbí ọ̀hún kẹ́mì ti ń gbọ́.
Tẹ́ ń sọ pé ìnù Ọlọ́run.
Tọ́lú ẹ̀yìn Ọlọ́run. Mo gbọ́ tó sọ bẹ́ẹ̀. Mo wá sí ámì náà.
Àmín.
Tí ò bá ṣe tí ń ta orí ibú mọ́, kò sẹ́ tí ò wọ́n sọ orí ibú mọ́.
Allah.
Ọlọ́dún ó ń lórí jáde fún mi.
Àbí?
Ẹ̀yìn sì ni wọn bẹ̀ ń kọ́lé ilé tí wọn ò ní sùn.
أينما تكونوا يدرككم الموت.
Bóòlù ayé sì wá dáa ọ̀nà àbátẹ́lẹ̀ yẹn tí ó lówó lónìí.
Bẹ́ẹ̀ni, bẹ̀rù owó wà.
Bàbá tó wà lẹ́yìn ìjọba yìí, ẹja kó bá dùrà pé Ọlọ́run dákòjú wọn orí sí i.
Àmín.
Pé wá jù á láàrin wọn. Ọmọ primary school ní ìjọba gbé tó ọba dàgbà kí lọ sọ yóò lè lọ jalè.
Bẹ́ẹ̀ni.
Torí pé bẹ́ẹ̀ bá jalè kó sẹ́ Nàìjíríà lónìí kò ní rówó.
Bẹ́ẹ̀ni, ta ló fẹ́ ṣiṣẹ́ ọpọ́n?
Òun sàṣẹ. Òun fẹ́ sàṣẹ. Pẹ̀lú àwọn ọ̀sẹ̀ bìsàbìsà.
أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
Bàbá àti ìyá ìwọ lóòrùn wèrè. Ọ̀sùn ọmọ ìlú ní aago 12 òru ó padà aago 1 padà jòkó lọ́sùn mọ́.
Bẹ́ẹ̀ni.
Yóò lò ọ̀nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jọ pé ẹ ní sùn ní màá mi wọ́n ní kí ló dé. Sọ ọ̀bí nílànà ẹgbàá ní ará àdúgbò èmọ́ wọlé tọ̀ mí. Ó fẹ́ kàn sí ọ̀nà yóò bìsàbìsà rẹ lọ.
Bẹ́ẹ̀ wọ́n yọ ọdún sùn lọ. Àbọ̀ ìsùn.
Wọ́n sì fẹ́ ní nǹkan tí èkó níwájú lè mú ọ. Mo tẹ̀sùn bá àmọ́ sùn mọ́.
Ọba dúdú.
Ń sùn mọ́ o. Ìdáná rí bẹ́ẹ̀ lọmọ tí wọ́n wọlé tán tó ní tí wọ́n bá ti ń bá ìyá bàbá rẹ̀ lò pọ̀. Ìyá bàbá rẹ̀ torí bàbá rẹ̀ ó sì ń kì í mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti fún ní nǹkan wọn nu abẹ́ ìyá bàbá rẹ̀.
Wàláì.
Subhanallah.
Èyí ń lọ fi ṣe nǹkan. Èyí tó ń bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Grandma ìyá 85 years.
Bẹ́ẹ̀ni. Fẹ́ lò wá.
Ẹjọ́ náà sọ̀rọ̀ òsì náà.
Àbí lọ́dún lókun orun kọ́ ọ̀run sùn dá.
Lọ́mọ rẹ tó dé bìrẹ̀bìrẹ̀ tó ti lọ ọ̀dálẹ̀ tipẹ́ tó dé lẹ̀ kí ní ẹ̀kejì ẹ̀kẹta wá kùn ní sùn nítorí ọ̀fẹ́ lè yà lọ lóńgbò mi ní ìsùn máa ń tèmi.
Sùnmọ́. Àṣà pé mo fẹ́ sùn.
Ẹ jọ̀ọ́. Ànábì ló sọ̀rọ̀ yìí o.
Sallallahu alaihi wasallam.
Ó ní gbogbo òjò àmì Ọlọ́run ó wò ṣe nígbà kìámà Ọlọ́run ó wò ṣe.
Illa al-mujahirin.
Ilé mujahideen.
Ayakumullah.
Àwọn tọ́lọ́wọ̀ ò ní wò ṣe páà làwọn tí wọ́n ń ṣẹ̀ tẹ́ pé kí lọ́lọ́run ó sì fáwọn. Tí wọ́n ń ṣe lójú pọ̀rọ̀pọ̀rọ̀ al-mujaharatu bil ma'siyah bis-su'i aw bil-ma'asi.
Ayakumullah.
Àwọn aláṣẹ náà ẹsẹ̀.
Ẹ kọjú sí mi o. Tí ò sáṣẹ̀ ẹ̀sẹ̀ mọ́ lónìí, ara náà pàápàá púpà. Gbogbo ẹ̀yin ìyá wa yìí, ẹ jọ̀ọ́, ẹ má sáré bẹ́ẹ̀ ti báyìí.
Bẹ́ẹ̀ ṣe báyẹ̀ má sí.
Lójú òbí tí ọkùnrin ò gbé yín lẹ́sẹ̀ tẹ́ ẹ fi lọ ilé ọkọ, kódà àwọn ò mọkọ ẹlòmíì dojú àfijọ́ tí ẹ mú wálé.
Bẹ́ẹ̀.
Ẹ mọkọ ẹ màlè lónìí, ẹ̀yin náà tọrọ àtúbọ̀tán. Ẹ ń jẹ lọ́nà méjì, oúnjẹ ọkọ, oúnjẹ àlè. Gbogbo ẹ̀ lẹ́ ń jẹ, ẹ̀ ń kọ́ ọmọ yín bí ó ti yàn àlè. Ọlápọ́jọ́ alẹ́ yín ẹ fẹ́ kó dojúrú. Bọ́mọ yín bá dágbére kó ń bọ́ àsọ́dọ̀ yín, ó wá pàdé àlè nù. Yóò tó wá fóònù rẹ̀, dákun bẹ́ẹ̀ kẹ́ ń sẹ́ díẹ̀, yóò pẹ́ díẹ̀. Èyí ni ẹni tó ti fẹ́ tó wà Kàdúná tó wá ló wá sọdún. Yàrá rẹ̀ lẹ́tí ń kí ọmọ rẹ̀ mọ́lẹ̀.
Àbí?
Ẹ mà lè ọjáde fálè.
Ọtún wá bá ọmọ rẹ gbọ́ ọmọ lọ́tọ́ ń fọ́mọ lọ́yàn lọ.
Bẹ́ẹ̀.
Kọ́ wọn bá sùn wọn bá baṣẹ́ jẹ́ ọwọ́ fúnjà òsì. Ọwọ́ gbọ́mọ sí é lọ kó lè bá yẹjú ọmọ rẹ yàrá rẹ.
Ìyá.
Wọ́n kọrin ìyà onítọ́kọ̀ tọ́kọ̀ ìpa ọ́ dànù.
Ah,
Ọmọ kan pariwo ìbànújẹ́ lọ́kàn. Dábìdó!
قل متاع الدنيا قليل
Ẹ̀yin lẹ àbí ilé ọmọ mi wà ìsìlẹ̀ ni wọ́n bá ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni òdodo.
والآخرة خير لمن اتقى.
Àléwádé wá gbé èèyàn gidi wọlé.
Bẹ́ẹ̀.
Èèyàn gidi ẹkùnrin mọ̀rí àbà.
Àwọn gírígì.
Bẹ́ẹ̀.
Àmọ́ tí ń wò tí ṣèwọ́ ló fẹ́.
Ah.
Èèyàn kéékèèké.
Bí ìbá ṣe torí ọmọ àbá ní òkọ̀. Àmọ́ kọ́mọ́kọ́ máa gbádùn rẹ̀ lọ́ntì ẹ.
Bẹ́ẹ̀ ni. Àyè wà fún ilé. Ìmọ̀ wá pàdé.
Ẹjẹ́ abá yín sọ̀rọ̀ lónìí ká wọ́ọ̀bì yín tààrà. Ẹwà lọ́lọ́run ní bínú. Bóò ló ṣe ní bínú?
Àbí ìṣẹ́yìnpọ̀.
Ẹ máa dá mi lóhùn. Gbogbo àlè ọmọ yín lẹ mọ̀. Àtọmọ ẹ̀rọ ọkùnrin tó mọ ọmọ JSS3 JSS3 tó ti wá mọ ẹni tí ń fẹ́. Wọlé wọlé kò sọ́kọ rẹ̀ lé sẹ́lẹ̀ yìí ń tọkọ tí wọ́n bá jẹ́ ìyá tí ó fọ̀rọ̀ rí kú.
Àbí.
JSS3 tó mú JSS2 wálé. Láàbò náà ló ti bẹ̀rẹ̀ orí ibú.
Àbí.
Ọ̀wá ń gbọ́ tọmọ lọ́mọ ń ké. Wọ́n fi kún ara ba tiẹ̀ jẹ́.
Ẹ̀kúrátà bá pọ́nrán.
Ẹ̀wọ́n ń jáde wá advice ọ̀rọ̀ máa ṣe o.
Ẹsẹ̀
Kí ni kí ọ̀rọ̀ máa ṣe? Ayé ń pàdé ẹ̀tẹ̀dẹ̀ yìí ìyá ẹgbàbàjẹ́ láàyè.
Allahu Akbar.
Ọmọ JSS3 ọmọ rẹ wá ló mú sáwọ́ tiẹ̀ tó. Wọ́n bẹ dáàdì ní kí n tó níyàwó nípa.
Àbí.
Mo ti kọjá 26, 28. Nìyá wọn wà lọ bọ́ ẹ. Alẹ́ ìyàwó sílà 28. 28 ni mo tó ṣe ìyàwó. Ìyàwó sílà, ṣé mú ìtó ìyàwó nílò tọ́? Tó lẹ́yìn sọ̀rọ̀ sọ̀rọ̀, èmi ò ní bá tán o. Màmá wọn náà wá sọ̀kalẹ̀, ń gbẹ́fẹ́ tó ìyàwó ní. Mo ní mo ti ní mọ́ṣáláṣí ń kí jímọ̀. Wọ́n kì í bá sì nígbà yẹn pé ìmáàmù tí ò níyàwó ńlé. Mo ti ní mọ́ṣáláṣí jímọ̀ dáadáa.
والآخرة خير لمن اتقى.
Ẹ̀wọ́n sọ fún ẹgbẹ́ pọmọ ọmọ ẹjẹ́ ló ṣòfò.
Bẹ́ẹ̀.
Ọmọ tí ò bá tó ká pọmọ rẹ ẹjẹ́ ó yé mo fẹ́ rọ́mọ rẹ o. Kí ló fẹ́ rí bí ọmọ láńgídí?
Àbí.
Ọmọ sọmọ nu ọmọ tó máa yébi tó sá lọ tí ò rówó tọ̀. Ọmọ pọ̀ bí ọ̀sán bọ́ ọmọ nu àbẹ́rú ọmọ. Wọn ò dáhùn mọ́. Ẹ̀ sunkún ọmọ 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 ẹni èrè ni wọ́n lọ ń pọ̀ káwọn yìí nínú ọmọ lágídí yìí. Dandan ni ọmọ tí ẹ̀mọ bàbá wọn tí ẹ̀mọ ìyá wọn tí ẹ̀ ń jù sẹ́wọ̀n ọ̀nà bí ọmọ ehoro kó mọ ìyá lọ.
ولا تظلمون فتيلا.
Wọ́n àti bára kó yà
Ó yà ọ̀.
Àbí.
bá gbóná ìgboro wọn.
Bẹ́ẹ̀.
أينما تكونوا.
Bàbá ọ̀rẹ́ ìwọ̀n ẹlẹ́kẹ̀jọ ẹ ràn mí lọ́wọ́ ìwé tẹ́ ń kí jìmọ̀ tẹ́ wà ń bì tọ́pìkì yẹn tí ti jìmọ̀ tí ń bọ̀. Ọlọ́run ò jọ ẹ̀dá lójúmọ́. Ọlọ́run ní bẹ́ẹ̀ bí ìbá jọ ẹ́ lójú ẹ jẹ́ fi kànàkànà.
Allahu Akbar.
Ẹ̀yìn tó lọ́wọ́ gbà yọ sí a. Àwọn tí ń darí ọkọ́ ni ò dáa.
Àwọn kọ́.
Nàìjíríà ló ṣẹ̀, Nigerians tó lẹ́yìn tẹ́ kàwé.
Bẹ́ẹ̀ ni. Wọ́n láṣẹ.
Ẹ sì gbọ́dọ̀ wá bẹ Nigerian, ọmọ Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. Ọgbà ọmọ bẹ́ẹ̀ni.
Nàìjíríà ló lè wa tó wá ti ní ẹnu lẹ́yìn, ó ti di tẹ́tí gbé bẹ̀ bí ọ̀fà ọ̀fà wí.
Bàbá wa nù.
Ọlọ́run ti ẹ máa bẹ dáadáa.
أينما تكونوا يدرككم الموت.
Mali, Malian
Malian.
àbí Sudanese,
Ayakumullah.
Chinese, ṣé bẹ́ẹ̀ kọ́?
Akramakumullah.
Bóun lọ rí.
ولو كنتم في بروج مشيدة.
Àfọ̀rọ̀ lọ́wọ́ lónìí.
Bẹ́ẹ̀ni, kò sọ.
Ọwọ́ ni ọmọ ẹ̀ ńlá mọ́fọ̀rọ̀ dá sí i.
Owó ni ọjọ́ sọ̀rọ̀.
قل متاع الدنيا قليل والآخرة خير لمن اتقى.
Ayé ò bá ní dàrú ni ẹ̀yin ìyá ìyá ẹ̀bùn lẹ́yìn wọn náà bá sí ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀ wá bí ọmọdé tẹ̀ kì bá bẹ́ ọmọ ìrọ̀ ọmọ yín tí ń fi yín kànàkànà tẹ̀ dé yàrá ó dé rẹ̀ alábẹ́ àṣà sí.
Ọmọdún. Bẹ́ẹ̀ni, ọdún mélòó?
Ọmọ ọdún mẹ́rin lẹ́yìn o.
Olólé egun ni.
Ọmọ rẹ ni wọ́n sọ pé lójú tì wá ìrọ̀ ọmọ rẹ wọ́n á ń di ẹsẹ̀ rẹ alábẹ́ àṣà sí alábẹ́ abẹ̀bẹ̀ abẹ́ ti yẹ́yẹ́
Bẹ́ẹ̀ni.
Iná mọ́ tuyẹ́ tuyẹ́.
ìyá má tuyẹ̀ tuyẹ̀.
ولو كنتم في بروج مشيدة، ولو كنتم في بروج مشيدة.
Ṣé o.
Ọtí ọmọ tí bímọ tán ọwọ́ kún ara tákì bí akọ ẹ sí ọwọ́ nígbà tí lè lùmọ̀ lẹ́sẹ̀ ẹ fẹ́ ṣe bí ẹni bẹ́ẹ̀ ti dàgbà.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ bá sì wá fi lè kú bẹ́ẹ̀ ẹ kú sínú ọ̀rọ̀ wọn.
Allah.
Ó tó tó lóde tó ọmọ rẹ̀ ò dáhùn mọ́ ìyá ti lọ́ba kékeré bí ó lè mọ̀ ìgbà láwọn wọ́n lè máa lò. Kí lè fẹ́ gbàǹdì ẹ̀ tẹ́ ti dàgbà tẹ́ ẹ̀ tó ń sọ̀sàkúsà wọn ojú òun ní jàǹbá kí tẹ̀ ẹ̀ mú tẹ̀síbà kọ́ ọmọ yín ó dé èèyàn ó níbi tó gé mọ̀ ó níbi tó ọmọ yín ti wà ní ọkọ̀ ẹ̀ nídìí oge mọ̀ kẹ́kọ̀ọ́ sọ oge ẹ̀lẹ́kẹ́ lè padà kì í àmọ̀ ló kù.
Kò sí. Allah. Allah.
Arúgbó yọrùn.
Arúgbó yọrùn.
Ẹ̀ arúgbó wọn kókó kà
Wọ́n wá ń bẹ̀.
ìwọ́n tí gbogbo mọ́ra sọ kẹ̀kẹ́ ti yẹ.
Àbí?
Ọwọ́ bàtà lọ ni wọ́n kó wá ní òfòfò ọwọ́ kó ẹ wọ́n máa ní kò sí wọ̀ mọ́.
Aláìlógún.
Ọwọ́ adé wọn lọ bá àwọn alágbàṣe ẹ máa fọ́ ọ̀rọ̀ ẹsẹ̀ ní ìjọ dùn ọkùnrin torí ètò kó sáìsì rẹ
Tààrọ̀ ọ̀sẹ̀. Tààrọ̀ ọ̀sẹ̀.
ní ọ̀rọ̀ ṣubú lójú agbo àgbàdo tó rẹ̀ wá lójú ọkọ̀.
Bẹ́ẹ̀ni.
Àṣì àṣẹ rẹ̀ ẹ̀sẹ̀ ní dàwọn láàmú ẹwà wọn ọ̀dọ́ lónìí ẹ̀wọ̀n tó ṣe ń ba gbélé jẹ́ ẹ̀wọ̀n tí ẹ̀wọ̀n tí ẹ̀wọ̀n tí
Allah. Ee, ee, agboolé.
Àwọn sásẹ̀tì rẹ̀ kún gbogbo àdúgbò.
Allahu Akbar. Ajámu.
àwọn ọ̀rẹ́ wọn tí o.
Ẹ̀wù.
Àwọn fi àgà rí ọtí àgà ládà
Ee.
Bẹ́ẹ̀ni.
wọ́n fi ládà rí ọtí níbi tí ọtí ga dé ọwọ́ ààrẹ ẹ dákun wọ́n sì mú tán pátápátá wọ́n tó wá sọ àwọn hangover wọ́n tún sanwó ọ̀rẹ́ kalẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n mú tán. Èyí tó tí ìpọn jáde. Allahu akbar.
Wọ́n tún tàbí ní tún ṣe ti káyé sí tí àgbẹ̀bí ní òtúrò fa ìlà wọ́n mọ̀ fún làbí.
Náà.
Allah.
Ẹ bá ṣe ẹ̀pà ẹni tó ṣe ẹ̀pà ẹni tí ẹ ṣe fún kọ́kùnrin máa gorí ọkùnrin gé lesbian.
Allah. Ẹ pa àwọn méjèèjì.
Àwọn ènìyàn tẹ́ bá mú ẹ pa ẹni tó ṣe ọkùnrin tó gorí ọkùnrin ẹ pa ẹ wá pa ẹni tí ẹ gorí ẹ tí ń dóbi obìnrin obìnrin àti obìnrin máa dán máa dán méjì jẹ́ ń fẹ́ra wọn ẹ pa àwọn méjèèjì. Bẹ́ẹ̀ bá pa wọ́n ilé tí ẹ bá wà agbolé tí ẹ wà òun ní jẹ́nu mi wọlé lọ.
Allah.
Allah.
Òní o.
Sọ́lé ànábì ni o. Allah.
Ẹ wá lè yọ kú léra wọn láwọn àti tàpá sí nínú ọlọ́.
Àìsà sì bí ètò ọwọ́ bẹ̀rẹ̀ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Olùfẹ́ ẹ̀ bá ṣẹlẹ̀ tí ò ní sẹ́ni gidi mẹ́rin. Àwọn ẹni sì fún lẹ́sì. Ó ní àsọ́ọ̀bà wọn máa yù sí ibù wọn. Yù sí ibù wọn máa àsọ́ọ̀bà wọn. Yù sí ibù wọn máa àsọ́ọ̀bà náà àwọn máa àsọ́ọ̀bà ọ̀rọ̀ méjì mẹ́ta àpàdé. Yù sí ibù wọn máa àsọ́ọ̀bà wọn àwọn máa àsọ́ọ̀bà náà sà. N tí ń ṣe àwọn èèyàn ló ṣe àtọ́ bá dáa náà. Kò Ọlọ́run ní ilẹ̀ tó bá dáa lẹ̀ láti máa jìyà. Ẹni bíi kí ni tí wọ́n bá ní tí ọjà sí ń bì só yọ àfàlẹ̀ só yọ àbálì mọ́lẹ̀ só alásàlá túlẹ̀ gbogbo ọ̀pá máa sí bí wọ́n tó lórí gbogbo àgbẹ̀lá gbogbo ilé kan gbogbo ọdẹ dára tó wọ́n wà lù kan àjẹkárí ìyá.
Náà. Rárá. Rárá. Àjẹkárí ni. Àjẹkárí ni. Wọ́n jà gbàlejò àwọn alákòóbá ní mọ́.
Fámílì ọ̀sìn ẹ̀wọ̀n tẹ́ fẹ́rẹ́ tì fún ẹ wo ilé tí ẹ bí gbogbo yín sí torí pé àgbà gba 12,000 lóṣù ẹ̀rọ fẹ́rẹ́ǹtì fún ọmọ tí a sọ ọ̀dọ̀ ìdílé aṣẹ́wó ojú orí bàbá yín ẹ̀fẹ́rẹ́ǹtì fún ọmọ pólì obìnrin gómìnà ló pọ̀ ọkùnrin àtọkùnrin ń han bí ẹṣin nínú ilé ẹ̀yin ní kásá ti máa gbowó òkú àwọn òní foríjì wọn tí ó kọ́ kalẹ̀ fún kẹrẹ́ tó ń ṣe.
Wọ́n náà ṣeré ipá ni. Eré ipá ní ìpọ̀.
Gbogbo ọmọ wọn pátá lásán lọ́ìdè ìṣòro tó jẹ́ kí wọn.
Táwọn lè ṣe.
Àgbàlagbà tí ó jagun òun náà wá tó ń na òun pé àpòtìpìtì Ọlọ́run ìwé tí mo ti dàgbà ọmọ yìí rí pé wọ́n wá ṣe bí ìwé wọ́n lè lórí àká ẹ̀ ó ní nípa ti já mẹ́rin bí ò bá já mọ́ sí ọmọ ọmọ ọ̀sùn mọ́ owó tó kù tó lò àárẹ̀ lọ́ọ́ fi lò ó ẹ̀jẹ̀ ti lé sẹ́yìn méjì tẹ́ àwọn ọmọ gé ká iná yóò lọ kú
Mẹ́ra.
Wọ́n ti dán nǹkan kó láì.
lójijì yóò sì kú padà tí ní kẹ̀kẹ́ kẹ́yìn.
Allah.
Ẹ bá dé nínú ìbò ẹ̀sìn wọ́n náà fẹ́ wọ́n ti dálẹ̀ báyìí wọ́n ti legalize sexual sport.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹni bá ní báyẹn lò pọ̀ jù yóò gba mọ́tò yóò gbẹ̀bọ̀n sexual sport.
bẹ́ẹ̀ni.
So Nàìjíríà sì ni wọ́n lójú kòkòrò olùkú tó wá sí kọ́ńtì kan ó ti adopt ẹ̀ wọ́n sáré gbà wọlé ni bẹ́ẹ̀ tí a rí olójú kòkòrò ní a.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni tí a rí.
Tí wọ́n tún wá pọ̀ jù Nàìjíríà nínú ọkọ̀ rántí ìdásẹ́ ti ṣe lọ.
Àṣegbóro.
Wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀ lọ́fà náà àgbà ni wọ́n ti rá òhòdì ilẹ̀ òhòdì níjọ́ tó bìnrin máa jó ní òhò tó máa àṣẹ́sì wọn ọkùnrin máa gbé aláyàjó bí bọ́ọ̀lù òhòdì ẹ̀sìn gbọ́dọ̀ wọ̀n ní bínú
Allah.
Allahu Akbar.
tí wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́ bàbá.
Kò wá sí tó burú bẹ bí kí ni jẹ̀mọ́ ní bí kí ni wọ́n lọ́dún òbí gbé wọ̀ déédéé tó òbí ti ń ṣe wọ́n tẹ̀ fi sọ ní ibú ẹ̀ fi ṣe fọmọ yín.
Náà. Bí kí ni? Owó aràn.
Ọmọ ẹni tó bá pẹ́ tẹnu kó lọ fún ọ níjọ́ màmá rẹ̀ wọlé wọlé ọkọ rẹ̀ àṣàkẹ́wà jẹ yóò tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ tilẹ̀kùn ní súnmi náà lọ́mọ kan látàárọ̀ ìmọ̀ ẹ̀ ìmọ̀ ẹ̀ wọ́n lè fi mí lẹ́ẹ̀ dákun ní ṣe bẹ́ẹ̀ mọ́ ṣé ẹ lè na màmá oúnjẹ ìdí wọn lẹ́ ń jẹ
Ẹgbà. Màámi. Màámi.
Ọmọ àgbà ní.
ọmọ tẹ̀ tí wọn lọ́kọ tẹ̀ fi ẹ́ tajà.
Ṣe ó ti ń lọ padà. Sábì fún mi. Ok.
Ìgbà tí ìjọba wàá bayé nǹkan jẹ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa tó ní wọn ò pé wọ́n ní wọ́n máa ń na ọmọ ilé skul mọ́
Náà.
Bẹ́ẹ̀ni.
òfin orí ibú wọ́n ní àwọn ọbẹ̀ pa wá
Bẹ́ẹ̀ni.
ló jẹ́ àgbọ̀n wọ́n ní títẹ̀ gbọ́dọ̀ ní ọmọ ọmọ.
Bẹ́ẹ̀ni. Òfin tán ṣe.
Ẹgbẹ́ gbọ́dọ̀ ní ilé láì bàbá Tinubu ṣe ń gbọ́
Wọ́n gbọ́.
Wọ́n ń gbọ́.
ẹni tó wọ́n bá ṣe ẹ̀ kí wọ́n mú òfin kú ọmọ ẹ̀ wọ́n máa ń na ọmọ tí ò gbọ́rọ̀ mi àwa wúgi tọ́wọ́ wá ya
Yóò fi gbọ́. Bẹ́ẹ̀ni, àròkọ.
asáko
Bẹ́ẹ̀ni.
kọ́lọ́ bàtà lọ́dà Grammar School the third army ní ẹgbà tí máa ń nà wá lórí assembly ní wọ́n ní tààrà ọmọ ìyá náà yóò nà wọ́n tààrà lórí assembly báyìí wọ́n ṣe máa ń náyàn
Bẹ́ẹ̀ni tó mọ̀ ìyá ló. Àbí ẹni tí ò gbọ́rọ̀ wọn máa ń nà.
ọmọ bá àbá tilẹ̀ gbogbo ayé ní padà nà káyìn
Ọmọ tí ń na tíṣà wọn.
ọmọ secondary school wọn ara mọ́tò
Ẹ̀
Bẹ́ẹ̀ni.
ọmọ secondary school
Bẹ́ẹ̀ni.
ọmọ SS2 ó wá gbé mọ́tò lọ school ọlọ́nà kẹ wọ́n wá ń kú títà pé dákọ̀ kúnlẹ̀ fún
lọ́lọ́kẹ́.
Ẹ̀yin
Ọ̀nà tù.
Ẹ gbọ́dọ̀ fẹ́.
Ìdílé tó wá ń sóògùn fún ọmọ yín nísìn. Ìdílé ẹgbẹ́ gbọ́kọ̀ ọmọ SS1.
Bí ọmọkùnrin ò tó.
Ọmọ kìíní ń tẹ̀lé torí pé ọfẹ́ máa sàárè rẹ̀ kíákíá. Ojú kàní pápá pápáfe
Fáfi.
jẹ́jẹ̀jẹ́ kánrin àwọn jẹ́jẹ̀jẹ́ la jòkó yìí láfi kánrin pápá pápáfe.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí a ti pápá pápá náà ti dèrè wọ́n ti pápá lẹ́sìn. Àwọn jẹ́jẹ̀jẹ́ la kú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jọ̀.
Allah.
Ìwà ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Àwọn òdìdè nìyẹn. Ẹ̀ṣẹ̀ pọ̀, ẹ̀ṣẹ̀ pọ̀, ẹ̀ṣẹ̀ pọ̀. Gbogbo ní àkọ́kù nísìn, wọ́n lóyún bẹ́ẹ̀ ni. Àgùntàn níbi mọ́ rẹ̀ ń jọ, ọmọ èèyàn ló ń sùn bẹ́ẹ̀ nísìn.
Tó ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tí sẹ́yìn láyé nì, ẹ wá lọ́wọ́ wò ní bínú. Ẹ náà wò ní kúkú ọ̀. Gbogbo àárẹ̀ tí mẹ́rẹ́sì kì kápá rẹ̀ níjọ́ nísìn, ọ̀ lè ti lọ síta nísìn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àárẹ̀ tẹ́yìn fún ọkọ̀ níjọ́ tẹ́ mọ̀, òní pọmọdé nísìn. Ọmọ mi bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ gba ti méjì dá wàhálà sí lágbàdá, ẹ máa sàárẹ̀ púpọ̀, ẹ máa kú púpọ̀, òsì lọ máa ta wọ́n.
Àwọn.
Àmọ́ kírun lọ, ọkùnrin àti oníṣùmọ̀ lọ́mọ́ra wọn létí mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
Lásìkò túbà wà sí rédíò sókè. Àwọn àlè wọ́n fún pàdé sí Káàbà nísìn, yá pàdé Mọ́kà, ilé Ọlọ́run. Tí wọ́n kò bá lọ Káàbà tó wà sẹ́kọ̀ọ́ ní ìdílé wọn sí ara láburú kẹ́ tó dé. Gbogbo àti ọlọ́wọ́n ń lọ Mọ́kà, aṣọ ara àwọn obìnrin báyìí tẹ bá wọ̀ tẹ́ gbogbo tí wọ́n lẹ́ máa wò aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ àwọn ń sì náà síwájú bí.
قل متاع الدنيا قليل.
Tí wọ́n ti fẹ́ ní kó máa wọ̀ lé ẹ̀rọ tí wọ́n lọ́kà nísìnyí ni wọ́n aṣọ tí ò dáa.
Bẹ́ẹ̀ni tó
Gbogbo aṣọ ara gbogbo tí wọ́n wọ̀ ní ọmọ bàbá yìí.
Ẹ máa rí.
Ẹ wà máa wọ ọmọge ọmọge yẹ yẹ tí wọ́n lọ Mẹ́kà. Ẹ lè fẹ́ sí wọn sọkùnrin bàṣàbàṣà náà wọn ò ní dé kàábà, wọn ò ní tààfù, wọn máa lọ́mọkùnrin ká ni. O tẹ̀ tó gbà tí kámẹ́rà àti àwọn adé ká máa ya fọ́tò olúwa èyí ni báyìí àti tààfù
Àwa ni yóò ará Nàìjíríà ládébì.
Ẹ̀mí àdéhùn ti kàárọ̀ ẹ̀tọ́ wọn lè fẹ́ ṣàdúrà yìí wọ́n máa ṣàdúrà bí àjíǹde.
Irọ́, irọ́, irọ́.
Ó lọ fún ẹ́sán sẹ́lẹ̀ rè.
Àdúrà láti.
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ṣé ká àkùkọ náà bẹ́ẹ̀ ká máa kù?
Akara kò.
Bí mo ṣe fẹ́ràn ọkùnrin tí wọ́n tó lè yìí tó wọ́n máa ń dà lórí àwọn
Gidi gan.
Ìgbà tó jòkó rẹ ní pè ọ́, ọba apá àgbà tiẹ̀ lọ ní sí náà. Jẹ́ àwọn gba tiẹ̀ lọ, àdìmọ́ gba tiẹ̀ náà tí ń dàgbò tí bá wà kó má di rẹ̀ mọ́ tó ọba ti ní jòkó jẹ́jẹ́.
Lẹ́yìn tòní.
والآخرة خير لمن اتقى ولا تظلمون فتيلا.
Ẹni bá yìí wà níbi òní sọ̀fò.
أينما تكونوا يدرككم الموت.
Bọ́ọ̀lù èlò sí ní púpọ̀ wọ̀wọ́. Ń tà gbọ́dọ̀ bá lọ́wọ́ arúgbó là ń bá lọ́wọ́ yín nísì. Ẹ̀kọ́ ti lé ní 80, ó sì lè máa mu títí ó sì mú títì. Èdè ti gbẹ̀lẹ̀ pàǹkì àmọ̀. Ìjọba ọkú ọtí wọ́n ní rẹ̀ lára rẹ̀. Ẹ̀mú tí lójú kíní sá.
Allahu Akbar.
Ọ̀rọ̀ tí bàbá ẹ̀ tí ìjọ dá lójú ẹ̀ mùkálà ti yàn fún ọkọ̀ fún ọ ní etí náà.
Ọjọ́ wa sá lọ.
Kò ní dá fún ọ, irú kóòsù wo lọ kú yìí?
Nínú lára rẹ̀.
Kí nínú lára rẹ̀ yìí?
Wà fún. Ó wà fún yìí. Allah.
Ẹ wá dàgbàdàgbà, ẹ ti lé ní 70, ẹ tún wá lálẹ́ tí màá sì ní òní sí pa wọ́n, ẹ wá ń ṣe sí náà fẹnu ṣe. Ọlọ́lọ́wọ́ nyàlè bàbá ẹ káàrọ̀ sọ tálíkà náà nyàlè, ẹ ń fi ẹ̀gẹ́ nyàlè.
Ní oko.
Ìyá mi lọ padà ní wàhálà tí ìdè bẹ́ẹ̀ pàdé ìrìnú ara kóró kafẹ́ fi nyàlè, ẹ fi àgbàdo nyàlè, àyànmọ́ ẹ fi nyàlè.
Kóró kaṣú. Ọba mẹ́ta ni o.